Ṣayọ̀, kí ló dé tó wá lè jú báyìí?
Àpẹẹrẹ pé mo kú ẹjẹ rárá ló ti rí yẹn. Ìwọ tó ti yẹ kó ti dé ibà láti last week, ó ṣẹ̀ṣẹ̀ wá ń kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wá ń bọ̀, ó mà yẹ ẹ o.
Ṣayọ̀, ṣé bí wàá tiẹ̀ kọ́kọ́ bí mi pé kí ló ṣẹlẹ̀, kí ló dé tí mi ò ti dé láti last week?
Kí la wá rí gbọ́ o?
Bẹ́ẹ̀ là ń bí ni o. Nǹkan kan ló máa ṣẹlẹ̀ ní school tó já mi láyà. Mo ti parí accreditation mi. Wọ́n ṣe pè mí nìyẹn pé nǹkan kan ṣẹlẹ̀ o, pé mo dẹ̀ ní láti resolve ẹ̀ kó tó di pé mo wá serve.
Ah, àmà ní réṣù o. Kí ló wá ṣẹlẹ̀?
Ah, ọ̀rẹ́ mi, ṣé bí wọ́n ní JAMB registration number mi, wọ́n ní kò tálè pẹ̀lú ìtí school print out. Ah, mo ní Ọlọ́run máa ṣàánú mi kẹ̀. Láti odidi ọdún 5 tí mo ti wà ní school. Ah, Ọlọ́run máa jẹ́ kí n rógun èṣù. Ìyẹn ṣáà ló ń gbé mi sáré sọ́tún sáré sósì tí mo ṣáà ń lọ tí mo ṣáà ń bọ̀.
Ṣó dẹ̀ tí wọ́n resolve everything?
Ọlọ́run ti bá mi yanjú ẹ̀ o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Orí ẹlẹ́jọ́ ń tó gbélé náà ti ń jóná. Gbogbo ẹ̀ níta kùkùkùkùkù dáàmú kúkú mọ́ wọn ń ṣe. Àlàáfíà ni ọmọge, ẹ pẹ̀lẹ́, ẹ kú Ìbàdàn, ẹ lẹ́. Ẹ rí léyìí bó ṣe tóbi tó yìí, èmi kéńkélé tọ́lọ́run jogún rẹ̀ fún náà ni.
Okay.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn kọ́ọ̀bù tí wọ́n máa ń sáfíìsì tí wọ́n bá ti délẹ̀ yìí, ọ̀dọ̀ wa ní àyín náà ni wọ́n máa ń dé sí iná lémi yìí náà ni.
I mean pé àwọn youth corps àbí?
Ẹ o, àwọn ui kọba tí wọ́n bá ti wá wá, ìfẹ́ la fi ń gbé, kò sí ṣòro, kò síjà, bá a ṣe jọ máa ń ṣe wọléwọ̀de. Ẹ̀kọ́ ọ̀tọ̀dọ̀ yín?
Well, Kẹ́mi lórúkọ mi.
Orúkọ tó dáa ni, orúkọ tó fani mọ́ra ni Ṣìkẹ́mi. Ọlọ́run ó sì kẹ́ gbogbo wa.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ó sì kẹ́ gbogbo wa. Ẹ pẹ̀lẹ́. Ẹ asóore, ẹ lè pè mí ní asóore. Ẹ asóore ni ẹ rí òun mọ́kọ sí òkè ni.
Ah, okay. Kí ló dé tẹ́ fi sọ ilé yín ní àṣírí?
God bless you. Torí once upon a time. Ní ìgbà tí Awólọ́wọ̀ wà ní primary school. Mo gbé ìlú fún ọ jẹ́ wọ́n á já búrẹ́dì, wọ́n já búrẹ́dì fún ọ lójú bí ọ̀npa aláwọ̀ ọ̀npa aláwọ̀ ọ̀npa aláàbí. Fún nǹkan tó di ebi ọjọ́ 3 ní ọ̀pá ọ̀ ìwọ kìíní burúkú. Ká má gbọ́dọ̀ mọ́wọ́ lu ẹnu kọ́ máa wò papò papò kọ́ má tiẹ̀ mọ́ ròde olóde ọlọ́ba níbẹ̀ lójú jẹ. Lẹ́yìn náà jẹ yẹn.
Bàbá, ẹ̀yin àtúntà kún ni o.
Èmi orí pẹ̀lú. Ewúrẹ́ mi ni.
Ẹran bàbá mà ní orí pẹ̀.
Ah, bàbá, kí ló dé tẹ́ fi fún ẹran ní orí pẹ́?
Ṣeun, ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn nígbà tí ojú ń bẹ léegun.
Ẹ wo bàbá. Àwa ń jáde báyìí. Bóyá tí a bá dé lálẹ́, ẹ wá máa fi ẹ̀sọ̀ pẹ̀lẹ́ fi máa sọ ìtàn rẹ́pẹ́ fún Ṣìkẹ́mi. Ṣe rí báyìí o, mò ń mú Ṣìkẹ́mi mọ ìlú lọ.
Ọ̀dà, má gbàgbé àti mú délé sẹ́mítàsì àti àfihàn ọba náà.
Bàbá, everywhere ni máa mú Ṣìkẹ́mi ìlú lọ. Ọ̀rẹ́, ṣe lọ.
Ó dàbọ̀ dáàdì.
Ọ̀dà olóògùn kó àgbèrè fún ọ̀jẹ̀ búrẹ́dì ńlọ ń jẹ àbí ṣé ṣéèjì ṣéèjì ó ṣéèjì lọ́dọ̀ ẹ̀yẹ ewúrẹ́ náà ni. Aṣáájú lọ́wọ́ lọ.
Àwa ni sẹ́ńwẹ́lẹ́ sẹ́ńwẹ́lẹ́ o, ìyàwó dún lọ ọ̀sìngín ó wà tún mí gbé. Sẹ́ńwẹ́lẹ́ sẹ́ńwẹ́lẹ́ o, ìyàwó dún lọ ọ̀sìngín ó wà tún mí gbé. Nǹkan.
Akérèlé tọ́ba ní ọpọlọ mi dọ́ta tábà ní a tún gbégbá àná báyìí nǹkan tábà ní. Ìyẹlẹ ò máa wò ó, ìyẹlẹ ò máa wò lẹ́yìn ẹyẹ,
ìyẹlẹ ò máa wò ó, ìyẹlẹ ò máa wò lẹ́yìn ẹyẹ.
Ó ṣe mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ wá understand the 7:30 tí landlord ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn.
Tó jẹ bí ọ̀nà sẹ́yìn, wàláì ọpọlọ ní bẹ́ẹ̀. Ó sì yé mi ní pé gbogbo apárí pátápátá báyìí ọpọlọ yín mú un pé ni o.
Ọpọlọ ní ìjà àtún.
Dúró ná, gbogbo àwọn bàbá yẹn, báwo náà ṣe máa mọ gbogbo ìtàn báyẹn náà?
Àwọn ìtàn tí àwọn bàbá máa ń gbọ́ àti ìtàn máa ń rí, òun ló máa ń sọ nítàn fáwọn èwe.
Ó fọ́ ní ìṣá èèyàn kan tó ń ta omi tó jẹ́ pé tó bá ti ta omi látàárọ̀ tó bá ti di 7:30 báyìí, kò sẹ́nibọ̀dì tó lè ta omi fún Wọ́n wá sọ ilé ẹ̀ nílé 7:30.
wọn. Kọ́ sí bí ọkùnrin.
Very funny.
Wo ṣebí àní pé dé palace.
Ah, ní pẹ́ débẹ̀ mọ́, ó ti.
Good morning, good morning, evening, good morning.
Kí ló dé?
Good morning, I inspector of the car and everybody in conjunction.
Ṣé mo ra ni?
Gbèrè màá lélẹ́yìí.
Ah ah, ọlọ́mọ máa ṣe wá ń wèrè, ọlọ́mọ máa jẹ́ arógún wèrè. Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀mí mi mọ nǹkan tẹ́ ẹ̀ sọ. Ẹ jọ̀ọ́ sà, ṣe lè repeat nǹkan tẹ́ ẹ ṣe sọ tán sìn?
Ah, èyí ò lè, èyí lọ́lọ́run fi ràn wá lọ́rùn jù. Ó ní good morning, distinguished ladies and gentlemen with the cars.
You're a very funny man.
Njo.
As in mo mean pé ẹ máa ń pààyàn lẹ́rìn.
Ẹ̀ẹ́n, n tẹ́ sọ ni, ah, èyí ò bẹ́ẹ̀ kọ́, you are funniest man. Lọ́wọ́ àpérò ẹ̀ funniest. He's funniest.
What did you call it?
Funniest. Èèyàn tí bá ń pààyàn lẹ́rìn ni wọ́n ń pè bẹ́ẹ̀ funniest.
I think he's stupid.
It's not.
Yeah.
Ẹ wo, ó yẹ kẹ́ lọ join àwọn ní tíátà ni. Irú yín gọgọgọ rú ẹ̀yin tẹ́ fọ́ níbẹ̀, òun náà ní ìdùnnú.
Tíátà, ah, irọ́ irọ́ irọ́, èmi ṣeré.
Okay. Ẹ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń try láti bá mi sọ, ẹ ṣe sọ Yorùbá.
Ẹ fẹ́ kí n fọ́ gbogbo ọ̀rọ̀ tí mo sọ ohun, ẹ fẹ́ n fọ́ sí wẹ́wẹ́ àbí? Èmi wò pé ńgbà tó jẹ́ pé bí mo ṣe rí yín, mo rí i pé alákọ̀wé lẹ́jẹ̀. Èèyàn bá sì rí alákọ̀wé, ó yẹ kóun náà fi ìbò wọlé, lèmi náà kó ìbò jáde, kí ṣe pé mi náà gbọ́ Yorùbá. Ní kúkúrú tí ń gbìyànjú àti sọ ni pé ẹ kúrọ̀lẹ́, ojú tèmi ń wò yìí, àjòjì lẹ́jẹ̀ nínú ìlú yìí, òun ni collaboratory àti ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì tẹ́ ẹ tún wá gbé wáyìí, ìyẹn ni Eagles car.
Okay, ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi ni.
Èmi ni èmi ń ṣe kápẹ́ńtà hàn sẹ́rí, ọ̀rẹ́ mi ló jókòó kò sí, a sì tún máa ń kọrin olórin wa.
Okay. Oh, that's hi.
Èwo ni tọ́wọ́ ń dùn?
Ẹsẹ̀ rí bẹ́ẹ̀ tí ń wo òun àbímọ́lápá rẹ o, wọ́n bímọ ni, bí wọ́n ti bí báyìí ọ̀ká parù báyìí ni kò sì lè nà tí èkú.
Oh, ìyá. Well, orúkọ tèmi ni Ṣìkẹ́mi.
Ṣìkẹ́mi.
Yes. Èmi ṣẹ̀dé lu yìí ni.
Wíwo bẹ́ẹ̀ náà.
So ọ̀rẹ́ mi ó wá fẹ́ mú mi káàkiri.
Okay. You think you first stroke?
What?
You think you first stroke? I first stroke.
Ah, I get a spark.
It's not stroke, it's stroke.
Oh, stroke, stroke, stroke. Ah, honey, it's stroke. And then the agenda, the second, is the you and I romantic together in conjunction with collaborated a join.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fọ́ gbogbo ẹ̀ sí wẹ́wẹ́, ẹ tún sọ ní Yorùbá.
Ní Yorùbá, èbó ń gùn mí ni, the English is climbing me. Ní ìgbìyànjú àti sọ ni wípé ohun mi, èmi yín, kájọ mọ́ ṣe wọlé wọ̀de, kájọ mọ́ bọ́ra wa ṣe pọ̀, ká máa yínú ara wa.
Oh, that's very nice. Ṣé ẹ mọ̀ pé èmi gan mo ti sọ̀ fún yín báyìí?
Fẹ́mi, ẹ dákun, ẹ mọ̀ ṣubú nítorí tèmi, kódà arẹwà bí irú yín báyìí.
Ẹ wo, a fẹ́ dé palace, tàbá ti ń bọ̀, màá yẹ ọ̀dọ̀ yín, màá máa bá ń ṣeré.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ṣé àádẹ́ lè máa lọ báyìí?
It's all pleasure and yànnàpájà.
Akérèlé bóò ni.
Kò tí ì sí wàhálà o, ó ń tó o.
Yàrá ètò àfọ̀ìtàn.
Yá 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 yá. Ẹ ọ̀rẹ́ mi ni kò sínú.
Hi.
Má ṣe èbó ìwọ, èmi lè ń gbé bo òun gbé bo. N tó fẹ́ sọ ni pé he's pushing his eyes. Ojú ti dájú àìsàn. Àìsàn. Ẹ jẹ́ rí ẹ wo ara àwọn tẹ fẹ́ mọ̀ náà rè tí àyè èmi mọ̀ kàn igi ayin mu kàn bẹ́ẹ̀ ni n tí èèyàn bá sì fi igi ayin kàn, kò lè ju, kò lè bàjẹ́, bẹ́ẹ̀ ni ò lè rọ́tì. Bí ẹ bá fi igi ayan ṣe bẹ́ẹ̀dì yín, bá ń bẹ̀ dígbín ní ẹrù wèrè. Bẹ́ẹ̀ fi igi ayan ṣàgá tẹ̀ ń lò lé yín, bá ń bẹ̀ dígbín ní ẹrù wèrè. Àgàgà wa lọ jẹ́ àwọn kọ́bọ́ọ̀dù tẹ́ ẹ kó nǹkan ọbẹ̀ sí, kó magí, kó nǹkan èlò sí, kò lè ju, nǹkan kan ò lè wọnú rẹ̀ láíláí.
Okay. Sorry, sir. What's igi ayin, igi ayin, igi ayin?
Igi ayin, igi ayin, igi ayin. Di má ṣe bò ó.
Àwa la lè búfẹ́ bólẹ̀. Ẹ fẹ́ kí n spark in English?
Yes.
I should explain further.
Yes.
Oh, okay. Ayin, ayin. Okay. Igi ayin is the tree of the stick of ayin. Igi ayin nù. Ẹjọ́ kọ́lá mọ́ra, ayé ò lè, ayé ò lè, kí la mú wáyé, kí la mú lọ́run.
Are you sick?
Tìkìtìkì ilẹ̀ ni ó padà jẹ́ tán, ilẹ̀ ni ó jẹ́.
Ẹ mọ̀ ọkọ, a fẹ́ lọ sí Tọ́lá àtàwọn tí ń bọ̀. Àyà.
Ẹ gbọ́dọ̀ mi, ọ̀sán ìmọ̀ sọ́kọ̀ yín. Ọkọ̀ yín ó mọ̀.
Yọ yọ.
Àti yẹ́lò, àti yẹ́lò, wọ́n ti kó mi jẹ́ o. Wọ́n ti kó mi jẹ́ o. Wọ́n ti kó mi jẹ́ o. Wọ́n ti kó mi jẹ́ o.
Tábà kan nìkan, wọ́n mọ̀ ọkọ rẹ̀, ká lè máa mórí lọ. Àfẹ́ràn rẹ̀ nígbà.
Àlọ́ àmọ̀ràn apárí máa ń dà. Wọkọ̀ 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 yóò ló tó ṣiṣẹ́ kan ru eléyìí.
Yóò dájọ́ ṣiṣẹ́ kan ru eléyìí.
Èmi tí mo ti ń lálàá pé mi ti ń ṣiṣẹ́ kan báyìí. Mo ti mọ̀ ọ́ báyìí, mo ti ń ṣiṣẹ́ kan ni.
Mo tẹ̀lé àgbẹ̀ wọn táyà.
Àwọn ìrìn kan wà tí yóò gbúdọ̀ máa rìn. Àwọn ibì kan wà tí wọ́n gbúdọ̀ káyàn mọ́. Then àwọn ìwà kan wà tí yóò gbúdọ̀ máa wù. Irú ẹ̀ gẹ́lẹ́ ló wù yìí.
Kí ni nǹkan tó wrong nínú nǹkan tí mo ṣe?
Everything is wrong. Ìwọ odidi BSc holder. Kó máa jó kiri gbogbo ìlú. Ah, it's absurd.
Absurd?
Yeah.
Wípé mo jó. Ah. Ṣé mo lè rí nǹkan tó máa dùn mí nínú kí n dẹ̀ má ṣe ni?
Wo, èmi ni mo mọ̀ nǹkan tí mò ń sọ o. Èmi ni mo dẹ̀ mú àwọn aráàlú yìí. Tó bá fún wọn ní ọwọ́ kan, wọ́n á ní láti fa ìkejì. They misuse opportunities. Èèyàn gbọ́dọ̀ mọ̀ ọba ara ẹ̀ ní o.
All right, okay, no problem. Mo ti gbọ́ nǹkan tó sọ, ṣé ti gbọ́? Mi ní ṣe irú ẹ̀ mọ́. Ó kàn jẹ́ pé Akérèlé is a fantastic singer. You should give him a try. I don't want to pick it.
Why don't you want to pick it?
Ṣebí mi mo ní fóònù mi. Mo ní mi fẹ́ pick it.
Mo mọ̀ pé Dàpọ̀ ló ń pè ẹ́. Torí bẹ́ẹ̀ ló ṣe fẹ́ gbé kọ̀. Mi ì dẹ̀ mọ why tó ṣe ń avoid bọ̀bọ̀ yẹn láti jọjọ́ ẹ̀. Oníranù.
Jòsí lílé ṣe rí i pé àwọn èèyàn wa tún ti bẹ̀rẹ̀ nù. Ẹ torí a sọ̀rọ̀ àná di bá mi kojú mọ́ tó mọ́ ńlọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Ńgbà tí a pè pàdé tá a sì fa aago sí pé tọ̀ aago báyìí báyìí o, ká pàdé lọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ bá wojú aago nísìn, ẹ rí i pé aago 4 ti lù, ẹlòmíì ò tí ì lálàá pé òun ò dé hàn yín. Ká ní owó la fẹ́ pín ní ìsìn ni, wọ́n ti dé látago 2, wọ́n ti jókòó lẹ́bi pé àwọn ni wọ́n bá ń sí ṣọ́ọ̀bù káfíńtà hàn yín. Ẹ kí ló dé? Kí ló dé tí wọ́n wá wá tí wọ́n yọjú nígbà tí èso ọ̀rọ̀ ogun ní àbí? They separated, they don't come to sit and joke with us. Why? Kódà.
Ọ̀gá wa, tí wọ́n bá ní wọ́n pe bí ti ń rí wa, bí ti ń rí ọ̀hún ló délẹ̀ yìí o. A pè pàdé, a ní kí gbogbo owó pàdé ní àyìn, ká ṣe ìpàdé bẹ́gbẹ́ owó ṣe máa gbòòrò sí, bí ó ṣe máa lọ sókè. Àwa rè, àwa mẹ́ta la ríra wa. Níbo lọ́wọ́n yòókù gbà lọ? Tó bá jẹ́ wípé a ní òde eré yá o, gbogbo wọn ti gbọ́n bùbá wọn pẹ́túpẹ́tú, gbogbo wọn ti sáré dé àyìn. Nígbà tó ti mọ̀ wípé àwọn ò kówó jẹ, tí wọ́n bá ti náwó fọ́gà wa, gbogbo wọn kówó, wọ́n máa kówó sápò. Ọ̀gá owó wà kọrin tán, yóò wá máa rò pé báwo la ti pawó, ṣé bá pawó lóde, ṣé bá pawó ń gbá. Àwa ní àwa ṣèpàdé ààrí wọn, kí ló dé? Ọ̀gá wa, èmi dá lábàá o, mi ì pa láṣẹ o. Ẹ ṣe já gbá gbogbo wọn dànù pátápátá, ká sì pọ̀ wọn míì wọlé.
Kò sí ọ̀rọ̀ tó sọ yìí, kò sí làákàyè inú ẹ̀ rárá. Ó sọ̀rọ̀ bí ẹni tí kò torí rẹ̀ ò pé. Báwo ló ṣe máa ń ronú báyìí ná?
Ọ̀gá olórin màá ní.
Ọ̀gá wèrè wo ni? Ta ló fi ọ jọ̀gà? Ta ló fi alápá kan jọ̀gà? Ò ń sinmi gan. Ìgbà tí mo ti rí ọ tó ti sapá bíi apá kọ̀ọ̀kan, mo ti mọ̀ pé ìsọkúsọ ló sọ jáde. Ọ̀gá wa, ẹ wò, ẹ má dá lóhùn o, ẹ má jọ kó rí ibu ti ẹ̀ràn ẹgbẹ́ wa yìí. Ṣé ẹ rí iṣẹ́ àgbẹ̀ tá à ń ṣe yìí? Kò ṣeé dá nìkan ṣe. Ó dáa kéèyàn níṣẹ́ kan lẹ́gbẹ̀ẹ́ téèyàn máa fi tá mi sí, téèyàn máa fi tá mi sí. Bí iṣẹ́ òun ni ò jẹ́ kó ráyè wá lónìí.
Gbélé gbọ̀ngàn lọpọlọ rẹ yóò rò. Àwọn ló ní làákàyè.
Bọ́ ọ bá ní làákàyè ni gbọ́n tó sọ lẹ́nu jábútẹ́.
Ọwọ́ lórí ibú.
Ṣé o ṣe é ṣá?
Ayé rẹ bàjẹ́ ni.
Bí wọ́n bá níṣẹ́ míì tí wọ́n ṣe ńgbà táì mú ọjọ́ pàdé táì fa aago sí, àwọn ò ṣe sọ̀rọ̀ pé tọ̀ èmi o, èmi lè má ra yé o, mo fẹ́ lọ sóko àgbàṣe o, àbí mo fẹ́ lọ kọ̀pẹ́ o, àbí mo fẹ́ lọ rèé jẹ́yìn o, ṣé wọn ò ní sọ? Wọ́n ṣe sọ hó sọ̀rọ̀ pàdé àtàgò kí ló wá dé tó wá jẹ́ pé ìsìn láàrin wọn, àbí tó wá jẹ́ sówó ní ṣé wọn ò ní yọjú lóòótọ́? Ṣé mo parọ́ ni? Ìwọ ńlá káyè rẹ yóò rò irun tiẹ̀ ti dà ẹ̀yìn ju tọ̀dọ̀ tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ gbọ́ tèmi. Àtiwọ́ àtòun, ẹ̀yin méjèèjì lẹ́gbàlẹ̀ wọn lọ́nkàn kan báyìí, lẹ́mọ̀ rèé lọ sọ fún wọn pé tọ̀ ọ̀gá sọ pé, bàbá sọ pé, ṣé bàbá wí pé kí gbogbo wọn kàn lára kítọ́ tí mo túlẹ̀ yìí kó tó gbẹ o. Bí wọn ì bá e wá tí wọn ò yọjú sí mi, dákun, wọn ṣe ń gìbàǹdì, wọn kẹlò mi wọlé. Ìyáálé Àǹjọ́lá, ìyáálé ẹ̀yìn Wáídì, ẹ̀yìn ìyáálé ẹ̀yìn Akímọ̀, Ọlọ́run dáríjì mi, kò sọ fún gbogbo wọn torí èyí ni lérí rẹ burú jù pé kí wọ́n kàn mí lára báyìí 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 báyìí. Bí wọ́n bẹ wá ló ṣe ń jìbàǹdì, mo sọ bẹ́ẹ̀ fún ẹ lọ.
Ẹ ṣẹ́rí ọ̀gá wa, ṣẹ́rí àdé bẹ̀rẹ̀ ti wí, ṣẹ́rí ìta náà mi ń ṣe jù nù wọn, òun ni tó fẹ́ máa farúgbó ara kan rẹ̀ yálà jì sí máa ń dé fìlà rẹ̀ bí àgìkú bọ́ọ̀lù yẹn. Ẹ̀hẹ́n, àdé bẹ́ẹ̀ ní sí.
Àdé bẹ́ẹ̀.
Ẹ wò, ṣẹ́rí lórí ibú yẹn bá ń sọ fún un tó bá sórí ibú lójú ọ̀nà ẹ gbòkú rẹ̀ sí lọ́wọ́ mi o. Èmi ó pa o.
Níṣó o tí èrè ṣá.
Ẹ lura yín pa. Ẹ lura yín pa. Ẹ lura yín pa. Ẹ lura yín pa. Ó fèsì sí ọ̀rọ̀ mi tí mo sọ. Ọkàn ń wò mí bí olúndùn ni. Àní mo nífẹ̀ẹ́ rẹ̀. Ó wù mí kí n fi ọ́ sáyà. Ó wù mí kémi àti ẹ ó máa gbé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó nínú ilé. Dákun, gbọ́rọ̀ mi ro, gbọ́rọ̀ mi ro, n tí ń bẹ lọ́kàn mi mo sọ jáde wọn. Considerate mi, dákun mọ́ bí ọ́ ni.
Akérèlé, ó mà stupid gan. Kí ló ń ṣe ẹ́? Ṣé torí pé mo ti ń bá ẹ ṣeré, òun ni ò fẹ́ jẹ́ kó rí ẹ pé mọ́? Kémi àti ẹ̀ka jọ máa gbé pọ̀ lọ́kọ àti ìyàwó, àbí kí ló sọ? Kí n fẹ́ èmi. Ó dà púpọ̀ lọ ti dà. Ó mọ ibi táwọn sàwáwọ̀ ẹ̀ wà ní. Ẹ̀yin ọkùnrin má bàjẹ́ gan. Tíyàn bá ti fi ọwọ́ tó rọ̀, tíyàn bá ti fi ń bá yín lò báyìí, ẹ máa fẹ́ lo opportunity yẹn láti máa fi ṣèranù pẹ̀lú èèyàn ni. Ṣé mo jọ ẹni tó nífẹ̀ẹ́ bá?
Bá tí n bá ti ń rí báyìí, inú mi á máa dùn. Tí èmi náà mọ yan gan pé tọ̀, èèyàn gidi ń bá mi rìn, èèyàn gidi ń bá mi sọ̀rọ̀. Ṣé èṣù ló tì mí tí mo fi kọnu ìfẹ́ sí ni, àbí ọ̀rọ̀ jò sí mo múlò? Èṣù ni, èṣù ni, èṣù ìbìtà ni, èṣù ìbìtà ni, èṣù ìbìtà ni máa ń tàn yẹn bó ṣe tàn mí rùn. Kí tiẹ̀ sì ti gbájú tí mo gbà lọ yin ni tí ń dùn mí. Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, ọ wá kó bọ́kọ̀ rẹ bá yọ báyìí kí n họ eré tètè tètè ìdí àfẹ́wé. Tọ́lá tó fi wá sọ fọ́ọ̀rẹ́ rẹ̀, mo dáràn, mo dáràn, mo dáràn. Ọ̀rẹ́ rẹ̀ wọn ò gbà tèmi rárá. Lọ́mọ tó kó mi jẹ tẹ́lẹ̀ tèmi náà kó jẹ. Mo máa ṣe sọ. Mo sì sọ, mo sì sọ, mo sì sọ, mo sọ̀rọ̀ sọ. Mo sì ẹni máa kú sílùú àìlọ́bẹ̀. Ó dàbí kí n dá ara mi padà sẹ́yìn pé mo ṣe o, mo sọ o, kí n sì mọ́ sọ mọ́. Mo máa fọ́n bla o, mo fọ́n bla o, ìyá jẹ mí o, ìyá jẹ mí, bàbá jẹ mí o. Ra sọ̀rọ̀ sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀. Maya lárọ̀ dán, ọ̀là gbogbo ọ̀dọ́ lárọ̀ yòó. Tí bọ̀lọ́gọ́lọ́ tó bí lè rò, gbogbo iná rò ló fi ń sògbó. Wo bí orí gbéǹde o, ẹ̀ wá wo bí orí gbéǹde o, wọ́n mọ̀ mọ̀ pé mo lè dépò yìí, ẹ wo bí orí gbéǹde. Ipò ọlá Ayé ọlọ́ba ní jẹ.
What nonsense is this? Ṣìkẹ́mi, what nonsense?
Ta lè
Nonsense bíi ti báwo? Kí ló mean?
Ṣé òṣì gbogbo òṣì tẹ̀ ń ṣe kò tó ń torí ni?
Gbogbo ìranù tẹ́ ń ṣe kò tó ń torí.
Ṣayọ̀, mi like bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Kí ló ń jẹ́ òṣì? Mo wà pẹ̀lú boyfriend mi ń bíbà ẹ̀. Mo ní nice time pẹ̀lú ẹ̀. Ó dẹ̀ ń sọ ipá ń ṣòṣì. Mi like bó ṣe máa ń sọ̀rọ̀. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ náà? Ṣé mi ò ní right láti make choice mi ni? Kí ló dé tó ń ní problem pẹ̀lú choice mo make? Jọ torí Ọlọ́run. Mi ò kí ń ní ẹ lára nulẹ̀, má ní mi lára.
Yeah.
Àbí ṣé mo complain nípa boyfriend tí ẹ rí ni?
Yeah.
Jọ torí Ọlọ́run. Tó bá mọ̀ yìí pé o ò lè bí ẹ̀ pẹ̀lú wa, please excuse us.
Yeah.
Oh really?
Yes.
Torí fight lion yín ló fẹ́ lé mi dànù.
Ah.
Kémi excuse yín àbí? Torí rágbàràgbà tó wà nílẹ̀ yìí àbí?
Lẹ́nu tiẹ̀. Ṣayọ̀ ṣọ́rẹ̀ o, má jẹ́ kémi àti ẹ̀ka wojú ara wa nulẹ̀. Báwo ló ṣe máa pọ́kọ́ mi ní you fight lion? Irú nonsense wo nìyẹn? Kò sí wàhálà. Ó dijọ́ tí gorilla tí wọn náà ń fẹ́ tó bá dé bíbá kí n tó bu lójú ẹ̀.
Wọ́n tiẹ̀ fílẹ̀ fílẹ̀ sórí irú wọn, wọ́n máa ń ba fàájì jẹ́ ni, àmọ́ ìníjọ́ ba fàájì jẹ́. Wọ́n fún un ní gbólóhùn orin tí èlọ nísìn. Sìkẹ́mi, ẹni bá ní à má ṣe tíá jẹ́ ń gbé sépè, èpè náà ó ṣẹ bẹ́ẹ̀. Òjọ́ lóró náà múge, òjọ́ làárẹ̀ tó múlẹ̀, ẹ̀yìn mi làánú dé, ẹ̀yìn tọ́ làágbọ́n kó.
It's okay.
Èpè náà ó ṣẹ bẹ́ẹ̀, kò ní yẹ wọ́n o.
Oh no, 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 baby, it's okay. It's okay, it's okay.
Èpè náà ṣẹ bẹ́ẹ̀, wọn ò ní pẹ́ kú. Èpè náà ṣẹ bẹ́ẹ̀.
Ó ti tó náà, kiri le, ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ni náà.
But is vocabulary everything on my concern.
It's okay.
Wọ́n múnú bí mi ní jẹ́ bẹ́ẹ̀, múnú bí mi gidi. Ah.
Ó mọ nǹkan torí àwọn òyìnbó ẹ̀ lásán.
Yeah.
In fact, ó máa ń fẹ́ ìyà ọ̀gá mi ní wèrè.
I climb for it now. Mo ṣiṣẹ́ fún gidi kí n tó gbé o.
Àbáwáyé ọmọ láláyọ̀lé ọmọ.
Ayé ọlọ́wà dùn yẹ o.
Àbáwáyé ọmọ lálálẹ̀ ká ọmọ. Àbáwáyé ọmọ kìí sìn lẹ́yìn ọmọ. Àbáwáyé ire ní kí tèmi ó jẹ́ àbáwáyé. Àbáwáyé ọmọ láláyọ̀lé ọmọ.
Wọ́n ní pé àwọn máa dán pẹ̀lú.
Àbáwáyé ọmọ lálálẹ̀ ká ọmọ. Àbáwáyé ọmọ kìí sìn lẹ́yìn ọmọ. Àbáwáyé ire ní kí tèmi ó jẹ́ àbáwáyé.
Ṣìkẹ́mi ni mo bèrè sir.
Ṣìkẹ́mi ló bẹ̀rẹ̀. Kí ló ṣe jẹ́ sí Ṣìkẹ́mi?
Káyọ̀dé lórúkọ mi sir.
Will you keep that? Go straight to the answer.
Ọ̀rẹ́ mi ni Ṣìkẹ́mi and we have been a very good friend for a very long time, sir.
Perambulating again. So ọkùnrin tuntun láyé ló ṣe rò wípé Ṣìkẹ́mi ọmọ tèmi obìnrin ló yẹ kó máa bá ṣọ̀rẹ́. Eh? Gentleman, I choose to be lenient this time. Next time, o lè má rí ojú mi kó máa rẹ́rìn báyìí. Now, get out. Get out.
Oh, Daddy, welcome. Ah, Káyọ̀dé dà?
I sent him away.
Why?
Why did you?
Káyọ̀dé is a good guy and he's my friend.
Yeah, he told me. Ṣùgbọ́n mo ní láti tètè jẹ́ kó máa lọ. Mo dẹ̀ sọ fún un pé mi ò fẹ́ rí bímọ. Kó tó di pé ọ̀rẹ́ lásán ó di love mọ́ yín lọ́wọ́. Ó complain wípé o ò gbé kọ́ọ̀lù.
Dàpọ̀, ẹ má dá lóhùn, irọ́ ló ń pa ọ́. Gbogbo ìgbà tó bá ti pè mí náà ni mo máa ń gbé náà.
Ẹnì tó bá jẹ́ pé òun gbé kọ́ọ̀lù ẹ̀ tẹ́lẹ̀, túbọ̀ máa ṣe bẹ́ẹ̀. And ká ní o kì í gbé, o ní láti change, o ní láti máa gbé kọ́ọ̀lù ẹ̀. O ṣàmọ̀ relationship tó wà láàárín mi àti bàbá ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé mo sọ fún ẹ pé ìwọ àti ẹ̀jọ̀ máa end up ní o dẹ̀ ti agree.
Daddy, mo ní ìdí owó o.
Yeah. Má worry, in as much tí wọn náà bá ti ń ṣe nǹkan tí mo fẹ́, èmi fúnra mi ò ní hesitate láti ṣe nǹkan tó fẹ́ fún ẹ. Mo máa ṣe owó sí ẹ lọ́la, ṣùgbọ́n.
Okay, thank you, Daddy. Ṣé wàá okay ṣá?
All right, thank you.
Bye bye, daughter. Love you. Bye.
Èmi rò pé o tiẹ̀ ní rántí sọ fún ọ pé ó nílò owó ni.
Ah, ìfẹ́ ní láti sọ fún ọgbà tí ò tó lọ́rùn.
Ẹ kí ló wá sọ báyìí?
Kọ́ ló ń bá mi kúrò lọ́la.
Ọ̀dà báwọn.
Ṣé ni máa má ṣe ní láti? Ọwọ́ mẹ́ta.
Ẹ wọ́n tún sọ nǹkan kan tí mo gbọ́ tó fèsì padà pé ẹ má dá lóhùn, irọ́ nípa kí lẹ sọ débẹ̀, ta ló ń tọ̀ wọ́n?
Ọ̀rọ̀ Dàpọ̀ ní ṣe bí bọ̀bọ̀ tí mo sọ fún ẹ pé daddy mi fẹ́ kí n fẹ́ dandan yẹn ni.
Àpọ̀ owó dákun, ẹ mọ́ gbóbi rẹ̀ lẹ́nu o, mọ́ gbóbi rẹ̀ lẹ́nu o. Ìwọ náà wọ́n bá ti pa aago rẹ̀ máa bá a sọ̀rọ̀ tó gbọ́ gbogbo tí wọ́n bá ní ìwọ ṣe mọ́ gbó wọn lẹ́nu.
Ay.
Bá ẹ já bẹ̀rẹ̀ ojú kejì yá mi báyìí.
Huh?
Ojú kejì yá mi. That's the access the two of my mother.
No, I'm tired.
Ẹ mọ́ra táyà.
What?
Ẹ mọ́ra.
Tired ni.
Ìgbà tó sọ̀rọ̀ táyà wọ́n tó lówó lọ́wọ́ ń sọ̀rọ̀ táyà.
As in I'm tired, ó ti rẹ̀ mí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ní ń jẹ́ bẹ́ẹ̀. Láìláì Ṣìkẹ́mi ò lè ṣe yín. Ń sojú kejì ìyá mi.
No, ṣé mo fẹ́ máa lọ lé, mo fẹ́ lọ shower.
Ṣàwà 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 lílé ṣàwà. Ẹ kò ní wọ ẹ. O ti rántí, o ti rántí. Ọmọ tó ṣe, ìwọ bọ́ sí ibi tàti ń bomi ń bẹ̀rù bomi kó gbé eré balùwẹ̀ kó sì sáwá mẹ́.
Shower.
Sáwá.
You're killing me.
Èmi Ọlọ́run má jẹ́ n pa ọ́, èmi ó pàfẹ́ mi láìláì, Ọlọ́run má jẹ́ n.
Kò kí ń ṣe sáwá. Shower.
Sáwá.
Shower.
Àwọn àtẹ̀yìn ni wàhálà. Sáwá. Dákun yíwọ́ ìjọ yíwọ́.
Ó ti rẹ̀ mí.
Èmi orin.
Oyún oyún àbí ńlá. Ah, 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 ah. Àìsí lèmi yóò máa ṣe o. Akéèlé alágbe lásán lásán ọ wá mú wọ Ṣìkẹ́mi ọmọ onílé ọlọ́nà, ó fún ọ lóyún. Ẹ tó ti wá sọ fún kí ló wá wí.
Ẹ wo, mo ti sọ fún bàbá, àmọ́ kò sọ nǹkan kan. Ìyẹn gangan ló dẹ̀ ń já mi láyà.
Ó yẹ kọjá ọláyà kọjá ń gbogbo ara ni. Ẹ kí ló wá fẹ́ sí báyìí?
Ẹ wo, nǹkan tí mo tiẹ̀ wá bá yín sọ náà nìyẹn pé kẹjọ nítorí Ọlọ́run kẹ́ tẹ̀lé mi lọ sọ́dọ̀ ẹ̀, kẹjọ kẹ́ bá mi bá a sọ̀rọ̀, kó tiẹ̀ pour out mind ẹ̀ so that a lè mọ nǹkan tá a máa ṣe lórí ọ̀rọ̀ yẹn.
Kí ní rádaràda ni akéèlé alágbe ni tí ó tó ẹ̀wà jájẹ tí ó wèrà bùsùn.
Ẹ but mo love ẹ.
Kí ni ń jẹ bẹ́ẹ̀?
Mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́.
Bí n bá mọ̀ pọ̀ gbọ̀pọ̀ báyìí náà, èmi náà bá kúkú ti ṣáájú, bá ti nà ẹ́ sí ọ ṣáájú. Kí wá lọ ọbẹ̀ kí n máa lọ jà ní àwọn orogún mi pé ó ti fọ́mọ lóyún.
Bí bàbá lẹ̀ ń ṣe jẹ́ sí mi náà.
Bàbá wo ni wọ́n jẹ́ sí?
Ah, kò possible kẹ́ fẹ́ ọmọ yín náà.
Ọmọ lọ jẹ́ sí mi, ẹ bọ́ bá jọmọ sí mi bí ọba yìí tó fi bọ́ sọ́wọ́ lọ́wọ́ tí wọ́n fi sí ọ rádaràda tí wọ́n bá yíyẹ jẹ kí n kúkú máa táyé rẹ̀ ti fúnra mi.
Ah, ah, ẹ máa fẹ́ ọmọ yín, àyẹn ò possible. Ẹ̀ẹ́dẹ̀jọ́ náà o.
Ṣé ká wá lọ ọbẹ̀ ló ń yìí?
Yes.
Lára àti tara lèmi ò gbé lọ ọbẹ̀ o, bọ́ bá ti ṣe mẹ́nẹ́mẹ́nẹ́ àbùkọ́ kẹ́hìn àtìyàn yìí ní ti bọ́ ọlọ́pàá lọ o.
Ah, ah, irọ́ daddy, ẹ jọ̀ọ́ tá bá ti débẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má bá mi bá sọ̀rọ̀ nicely ni o.
Bọ́ bá ti hùwà láìsílì, èmi náà sọ̀rọ̀ láìsílì.
Jòsí, Ṣìkẹ́mi lóyún o. Ṣìkẹ́mi lóyún fún mi, mo ti dọ́kọ́ délé dání mọ́, mo ti dáràn o. Mo ṣeré dáràn o.
Ṣìkẹ́mi lóyún.
Ó lóyún.
Ṣìkẹ́mi ti lóyún.
Ó lóyún. Mo mọ bí ayé àṣẹ o.
Tẹ̀sí mo rí èèyàn tí bàbá Ṣìkẹ́mi jẹ́. Tẹ́ mo rí èèyàn tí bàbá olówó jẹ́. Tẹ́ mọ̀ kó gbàgbé rẹ̀. Gbogbo àwọn tí bàbá olówó bá mú wa, wọ́n gbòkú wa tì lọ́wọ́ ọlọ́pàá o. Ẹ̀wọ̀n rèé o, ẹ̀wọ̀n rèé.
Ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n. Ó ti yé mi. Ìdínú náà tí mo ṣe fọ̀rọ̀ mi lọ. Kí ni ṣíṣe báyìí? Dákun gbà mí, ká má bàa kú sẹ́wọ̀n, ká má bàa lo ìtókùn gbèsè ayé wa lẹ́wọ̀n, kí n ṣíṣe.
Ọ̀gá wa, ọ̀gá wa, kò sí ṣíṣe, kò sáì ṣe. Á sásàlá fẹ́mi wa ni o. Ẹkún mọ́ ìpinnu ìlú tá a wà yìí kì í ṣe ìlú bàbá wa, kì í sì ń ṣe ìlú ìyá wa. Àgbè la ṣe dé ìlú yìí. Á wà kó gbogbo ẹrù agbé wa, àtàwọn àtẹrù wa, Ìgbẹ́ láàfẹ́ rí á sàkúlù yìí pátápátá ni, torí tó bá yẹ mú wa pẹ́rẹ́, tí wọ́n bá yẹ mú wa, ẹ̀wọ̀n lákù sí o, mo sì ń wo yìí o.
Ẹ tábà wá fìlú lẹ̀ ta ní pápá búra Ṣìkẹ́mi tó lóyún kọ́ ń fọmọ ọlọ́mọ lẹ̀ pẹ̀lú oyún.
Ẹ wò mí, ṣé rí ọmọ tó lóyún? Ọlọ́run ọba ní ìwọ ọmọ wèrè, ọmọ bí yóò rú láyọ̀, yóò sì sọ láyọ̀ pẹ̀lú gọlọ́run.
Yé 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 yé, mo dáhùn, mo dáhùn, mo dáhùn. Ah! Ah! Àgbẹ̀ tó rọmọ rẹ̀ dárò ó lé lé, àlùkò tó rọmọ rẹ̀ dóṣù ó lé lé, àgélé mo torí Ṣìkẹ́mi ṣera mi ó lé lé. Ah! Yé.
Má gbàgbé o, agùnbánirọ̀ lọ́tẹ̀ ìfẹ́ bàbá sọmọ tẹ́hún. Má lọ àlọ́ wẹ̀yìn, máa wáyà yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bá ní ṣíṣe ńlé yín, máa pè wá, àwa náà wá. Báwa náà bá sì ní ṣíṣe, á ké sí ọ. Má wàá gbàgbé ọ̀rẹ́ rẹ, ọmọ pòtọ́ wà o, ọmọ pòtọ́ fẹ́ẹ́ fi sí o, dàpọ̀.
Mi ò lè gbàgbé ẹ̀ nítorí pé bó ṣe wù Ọlọ́run ní Ṣọlá. A jọ dé sílùú yìí láti wá sin ìlú wa ni. Ṣùgbọ́n kádàrá ṣe pé a ò níjọ padà. Akérèlé ṣe bó ṣe wù. Ìyẹn dẹ̀ ti sá lọ. Ìwọ dẹ̀ ló kọ̀, olóò lè ṣẹ́yún. Well, ọ̀rẹ́ mi, Ọlọ́run á sọ ẹ̀ láyọ̀.
Àmín o. Àdúrà tó yẹ kó máa gbà fún mi náà ni Ọlọ́run kó sọ mí láyọ̀ àti àlàáfíà. Ṣẹ̀rí tí máa ní kí n máa ro ọ̀rọ̀ yìí ní gbogbo ìgbà, wọn kò máa fojoojúmọ́ sunkún sí mi. Èmi ti gbà á gẹ́gẹ́ bí kádàrá mi. Mo ti gbà yí pé bọ́lọ́run ṣe fẹ́ kó rí nìyẹn. It's just that I regret my life here. Kò yẹ kí n ti wá sẹ́yìn.
Má sọkún, má sọkún. Ǹjẹ́ mélòó lókun tọ́lọ́run lè sọ ọ́ láyọ̀? Bọ́lọ́run bá ti sọ ọ́ láyọ̀ pẹ̀tẹ́. Má sọkún o.
Wọ́n èyí tó dùn ní wípé kí dáàdì má mọ̀ sí oyún tó ní. Dépòdépò kan máa mọ̀ pé ó bímọ. Àárín àwa mẹ́tẹ̀ẹ̀ta ló wà àti Ọlọ́run tó dá wa. Tó bá dé padà sékòó, wàá padà lọ bá Dàpọ̀, ẹ̀ dẹ̀ fẹ́ra yín. Then life goes on.
Ọlọ́run jẹ́ kó easy bó ṣe sọ yìí. Mi ò mọ̀ bóyá tí n bá padà sékòó, bóyá Dàpọ̀ máa accept mi padà.
Yọ àṣẹ́tì, yọ gbà. Ṣé wọ́n máa kọ́ sí rí pé èèyàn lóyún? Kọ́ sójú, ó lè sì kọ́ sí rí pé èèyàn bímọ rí. Yọ gbà, àwọn tó là yóò jọ gbà. Ìgbà mélòó lókùn tí èè bímọ? Bọ́ bá sì ti bímọ ọ̀hún tán, wọ́n gbà á lẹ̀, wọ́n bọ́ tọ́jú rẹ̀. Ọkàn máa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, máa wá wò. Ọba tán, Ọlọ́run ó sì bá wa wò.
Mo sì gbọ́ dáadé, ẹ ṣé gan ni o, ẹ kú àtìlẹ́yìn, ẹ dẹ̀ kú ìfẹ́ tẹ́ fi hàn sí mi. Ṣayọ̀, ìwọ náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Thank you for everything. And I'm very sorry that I didn't listen to you back then. I'm sorry I was adamant. Kò jẹ́ pé gbogbo àwọn àwàdà tí Akérèlé máa ń ṣe, òun ló jẹ́ kí n were carried away. It was making me happy. And I just got lost. And
You don't need all this. Come on.
I can't believe it's happening to me.
Má sọkún, má sọkún. Ọlọ́run ò pé tiẹ̀ lẹ́kún. Ọlọ́run ṣàánú mi o, má jẹ́ ń jẹ̀bi o. Aṣọ́re gbogbo èèyàn mọ̀ mí sí. Aṣọ́re ọmọ wa dà sí ká. Jẹ́ ń sóore gbájú o, jẹ́ ń sóore gbájú, ṣàánú mi o. Obìnrin ló kó èèyàn lọ́rùn.
Bàbá, ẹ rọra.
Ẹ kú owó mi.
Ẹ̀lẹ́ kò rọrùn.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ rà.
Wà wá wá ní.
Àti adúpẹ́ fọ́lọ́run, ó ti bímọ.
Ọlọ́run ò ṣeun o.
Ó bí ìbejì.
Ìbejì, ẹ ṣeun. Ọ̀dà ìyá ń kọ́, ọmọ ń kọ́, ẹ̀yẹ jẹ́ àdúgbò àná.
Bàbá Linda.
Ta ni yẹn?
Daddy Ṣìkẹ́mi mà ní o. Wọ́n láwọn ti ń pe aago ẹ̀ látẹ̀kùn. Nọ́mbà ẹ̀ ò lọ. Ó dẹ̀ mọ̀ pé mi gan ti ń pè tí nọ́mbà ẹ̀ ò lè lọ. Bóyá màá lọ check ẹ̀ ní 37. What do you think?
Ó máa dà kó lọ wò ní ẹ̀hún.
Mo reason sí nǹkan tó sọ. Mo ṣàmọ̀ pé visa mi ti ready. Tí n bá dẹ̀ lọ wò next week, mi ì tún rò pé mo lè ráyè lọ wò mọ́.
That's the main reason tó ṣe gbọ́dọ̀ lọ wò before kó tó travel.
I think I will do that.
Ẹ olórí, leader, àbí gẹ́gẹ́ bí leader.
Mọ́kùnrin Liza mọ̀, ọ̀gá sẹ́, ọ̀gá ni mo jẹ́.
Nínú iṣẹ́ eré yìí, ẹni tó bá ti jẹ́ olórí, leader ni.
Àwọn ọmọ ni mò ń gbọ́.
Lú èmi ń sìn gẹ́gẹ́ bí ààyè tẹ́ gbà mí sí pé kí wọ́n á jẹ́ composer. A gbọ́dọ̀ fi yan jẹ́ ìyàwó rẹ̀ kó má lè gbé ọmọ ẹran jó. Gẹ́gẹ́ bí ààyè tẹ́ fi mí sí, àwọn orin tá a máa lò lóde tá a fẹ́ lọ yìí, mo ti compose.
Mo jẹ́rìí ẹ̀ kọ́ńpó.
Olórí, ṣé wàá mọ̀ pé tẹ́yìn bá ti ń kọ orin tí ó máa ń ṣe bí ẹni tó gag, ó máa ń gag.
Téèyàn bá ti wọ professionally tèmi báyìí, ìmọ̀ galloping ni, ìyẹn ní balancing.
Galloping. Ẹ jẹ́ kí mi kọ́ bí mi ṣe kọ́, ẹ̀yàn wá gbé wọnú galloping tí ń yẹn.
Akọ
kó kàn kó plum ká dẹ̀ máa ṣeré lọ.
Ó kárí, mò ń gbọ́.
Mo lọ báyìí pé òdèrè lámìrè onílù ọ̀yá. Ó yá o, òdèrè lámìrè ẹlẹ́dàá wa pé kó ṣọ́ wa bọ̀, ká má fẹ́ sí pẹ́pẹ́yẹ yìí yóò ń fomi ṣeré, yóò ń fomi mi ṣeré o. Òkun máa rí, ọ̀sà máa rí, ìgbà funfun ayé wà lóró mi o. Ẹ wo ọ̀gá, ẹ gbé wọnú galloping tí ń yẹn bẹ́ẹ̀.
Lóhùn tèmi sẹ́yìn tí n bá ti pé ẹ mọ̀ fi ẹ́ẹ̀sì, ìyẹn ni pé ọ̀sẹ̀ kí ni ọ̀ sínkìn ṣe gbọ́. Òdèrè